Bọ́ síbí. Bàbá wa Sheikh Abdul Wasi, èyí gan wa bá sọ̀rọ̀, mo sì wá kí i lọ. Wọ́n àti tẹ̀yìn bá ṣe bàbá rẹ̀ ń bẹ́ àbára sòrò dọ̀rọ̀ ni. Aya Kùránì kan gbogbo àwọn àtàwọn kàlẹ̀ yìí wá sí ní báwí. A máa wí àwọn ọ̀rọ̀ kan. Mo fẹ́ so kókó sára bàbá Mudirul Markaz. Kò sẹ́ni tó wí dáadáa ń bí.
أدام الله حياته.
Bọ́ bá ti wí òye so ó sí ní àwọn ọ̀tá Mudiru nìyẹn.
أدام الله حياته.
Ọlọ́run bá ní laqad manna Allahu ala al-mu'minina idh ba'atha fihim rasulan.
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
Látara àyà yìí, Ọlọ́run ní laqad manna Allahu ala al-mu'minina.
لقد من الله على المؤمنين.
Àwọn àṣà kan bẹ tá a máa ń dá lára bá Mudirul Markaz.
أدام الله حياته.
Bẹ́ẹ̀ yẹn bá sọ pé bàbá Mudirul Markaz onímọ̀ ni, ó ń tọ̀ ń kúrọ́.
لقد من الله على المؤمنين.
Mudirul Markaz wọn yéé ṣe onímọ̀. Ẹ gbọ́sẹ̀, wọn kì í ṣe onímọ̀. Bẹ́ẹ̀ yẹn bá wá pè wọ́n lónímọ̀, ó ń tọ̀ ń parọ́.
لقد من الله على المؤمنين.
Mudirul Markaz gan ni màtáwọn yẹn ń ké. Torí àwọn onímọ̀ pọ̀ lásìkò yìí. Gbogbo nkálukú ló ti rú ìmọ̀ sẹ́rí àti dẹgbẹ́ níbi mímọ̀. Ìmọ̀ ti kárí. Bó ti wá kárí tó ń tà fi ń lo ìmọ̀ ní òsí mẹ́.
لقد من الله على المؤمنين.
Gbogbo nkálukú náà ní ń ṣe fáàrí pa àmọ́ bàlágà àmọ́ àrùdù kóra tẹ̀síìrì yé wa. Àgbẹ̀lárúbáwá. Tàbá wọn lè wò oníkàkùn tí ká ń kó ìjẹ́ èèyàn ìjẹ́ àfà lára kání mímọ̀. Àmọ́ ń tí sọ̀yàdọ̀ gán bẹ́ẹ̀ òun ni kéèyàn ní àjọ tá a fi máa ń jọ ìmọ̀.
لقد من الله على المؤمنين.
Àjọ yẹn lásìkò tá a lò lọ́wọ́ yìí, lóhùn tó ràn yìí, Ọlọ́run ò fún ẹnì kankan lásìkò yìí tó tó bàbá Mudirul Markaz.
لقد من الله على المؤمنين.
Ọlọ́run fi ń sọ fún wa pé ìfún ilé péjú tẹ́fì mọ̀ bẹ́ẹ̀ o. Ń bọ̀ wá bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi ò sì ní gùn, èsì ta kókó. Ọlọ́run sọ pé ní laqad manna Allahu ala al-mu'minina, Ọlọ́run ti kẹ́ wa, ó ti gẹ̀ wá, ó ṣàánú wa, easy.
إذ بعث فيهم رسولا من أنفسهم.
Ọmọ màmá ọwọ́ agbẹ́dìdì láàrin wa òjíṣẹ́ kan tí yóò jọ ẹlòmíì nínú àwọn tó ń jíṣẹ́.
يتلو عليهم آياته.
Aya Kùránì náà ni wọ́n mọ̀ kí àtàdísì. Bẹ́ẹ̀ náà ti ń kí aya Kùránì tẹ́ ń kàdísì mọ́bọ̀.
ويزكيهم ويعلمهم الكتاب والحكمة.
Aya náà wọ́n sọ fún wa pé ń ta arántí yín o, yuzakkihim.
ويعلمهم الكتاب.
Yuzakkihim ń wá ń fọ̀ yín mọ́. Ọ̀nà onífi ń dà fọ̀ yín mọ́, ń fọ̀ làákà yín. Yóò rìfáìnì làákà yín. Yóò sì rìfáìnì sóòlù yín tẹ̀ fi ní ẹ̀kú rẹ̀.
ويعلمهم. حياكم الله.
Yuzakkihim. Tọ́lá wọn bá ń sọ bẹ́ẹ̀ ni pé ní ẹ wo ń jọ́ táwọn RMQK àbí tí wọ́n dé. Ta ni òjò káwọn lè tẹ̀lé wọn lọ? Ta ni òjá rí wọn tẹ̀lé ẹ̀dá mi lóhùn?
مدير المركز.
Yuzakkihim nù. Ó fọ yín mọ́ kọ́mẹ́tẹ́ kó sí tẹ̀sán àbábò. Wa yu'allimuhumul kitaba. Ọwọ́ akọ wa ní tí wọ́n ń pè ní ìmọ̀ọ́nù tíra gan. Ọ̀tọ̀ ní kẹ́ kàkẹ́ gbọ́ yín ní òfèrè. Ọ̀tọ̀ ní kẹ́ wá mọ tí wọ́n ń wí. Lásìkò yìí, àfa tí ó bá Mudiru Markaz dọ́gba ń bẹ̀, ó tọ̀ wọ́n múra o. Ìntẹ́bí mà bẹ́ẹ̀, òun ni wípé inú tí Mudiru ń ké sí, tí wọ́n ń ké fún odò wa ni pé bẹ́ẹ̀ bá ka àdìsí àbẹ́ ka Kùránì, ẹ wá tó tó jọ. Ìdí ẹ̀ tó fi yàtọ̀ Mudiru Markaz ní ọ̀rọ̀ àárọ̀ yìí ni.
Ń ṣe mọ̀nàzọ́rà lérí kí mo fẹ́ wá sọ láàrin yìí gan. Wọ́n wá já sáàrin kan. Àárín tí mo já sí òun, ó tún wá gbé nǹkan míì tó sòdì sí tí mo já sí òun, ó tún wá gbé wá fún mi. Tẹ́ẹ̀fì máa pọ̀rọ̀ mọ̀dérò ń ṣe lára ń kálukú. Ẹni tí ó bá gbọ́ yẹn nìkan ní onílàyé tó dáa. Bẹ́ẹ̀ bá ti gbọ́ mọ̀dérò yìí, ó sì láyé tó dáa. Aya al-Qur'anul Karim, àdísù kan bẹ, àdísù sahih ni, nínú Sahih Bukhari àti Muslim ló wà. Kí ni àdísì náà? Àná Muhammad.
Allahu alayhi wa sallam.
Ẹni báyọ̀ ń bọ̀ rẹ̀ kò ní sunkún bẹ́ẹ̀ ayé ẹ̀.
Allahu alayhi wa sallam.
Ànábì ní bó adijal kìyàmà. Wọ́n sún, Ọlọ́run pàṣẹ fún ashams, oòrùn yóò sún mọ́ làákàyọ̀ báyìí abẹ́ẹ̀kọ́ wọ́n á ní eré ọmọ sọ pìtìpìtì tí yóò jẹ́ ìyà fún gbogbo wa ńjọ́ tí ò tí tá àti ìmọ̀tọ́ lọ́wọ́ fẹ́ ṣe fún wa. Hadithun sahih. Ẹ wá lè wo àyà Kùránì, Ọlọ́run bá ní idha shamsu kuwirat, ó ní bá jẹ́ kìyàmà oòrùn òun pa á mọ́, ìmọ́lẹ̀ rẹ̀ wọ́n yọ kú, gbogbo tí fi ń tàn kò ní sí lára rẹ̀ mọ́. Ó tún ní wàjúmi aṣ-ṣamsu wal qamaru, ọba ìjọba kìyàmà àtòṣùpá àtòrùn àkójọ àfọ̀ọ́ká kò ní ṣe ṣiṣẹ́ mọ́. Ẹ wọ́n lè wọ àyà yìí àtàdísì yìí, wọ́n takora wọn àbí wọn ò takora wọn?
Takora wọn.
Àdísì ń sọ fún wa kó bá ìjọba kìyàmà Ọlọ́run ó mú ìmọ́lẹ̀ yóò gbé òòrùn wá dèdè rí wa. Àyà sì ń sọ fún wa pé bá ìjọba kìyàmà á pa ìmọ́lẹ̀ tí ń bẹ lára oṣù ẹ lára òòrùn, èyí látẹ̀lé mẹ́.
Hayyakumullah.
Ìbéèrè mi fún yín nù. Lẹ́ẹ̀fi gbọ́mọ̀dì rù yẹ pé ní ẹ bá kéwú tán, ẹ má kéré ògèrè àbí kẹ́ ẹ wá mọ tọ́lọ̀ sọ gẹ̀.
Wa yu'allimuhumul kitaba wal hikmata.
Bẹ́ẹ̀ sì máa pàǹnà Muhammad bó bá sọ̀rọ̀ kí sọ̀rọ̀ rọ. Ọlọ́run sì ní sọ̀rọ̀ kọjọ́ rọ̀, èyí lá bí ìdànù, èyí lá tẹ̀lé. Ó ẹ bá ń gbọ́dọ̀ tóbi yẹn mọ́.
Allahu akbar.
Mo wá padà tó wá tẹ̀síwájú. Mo wá mọ tí wọ́n ń sọ àṣẹ méjèèjì ìrara wọn lọ́wọ́ ni è. Àdíìsì táwọn ẹbí fi sọ̀rọ̀ nípa òòrùn pé yóò sọ̀ kalẹ̀ sí dédé rí, òun náà kó ṣẹlẹ̀. Tọ́ba wá ṣẹlẹ̀ tátọ́lọ́ ti gáàsà yín bíbà nílẹ̀ tán. Ìdá ṣàmùsù kò wéra tí yóò amúmọ́lẹ̀ rẹ̀ lọ.
Allah.
Lẹ́yìn tó lọ́ba bá ti lò ó lẹ́yìn lẹ́yìn tán, yóò ẹ̀sẹ̀ wá mú un lọ. Ìkànnì ọ̀tẹ̀lẹ̀ kan.
Allahu akbar.
Ẹ̀yin ká ọba gbé àdìsí kan tẹ́ bá gbé dání kẹ́ ẹ tó lè lò ó, ẹ wo ohun tó sopọ̀ mọ́ níwájú àtìlẹ́yìn ọ̀rọ̀ mùdírù nìyẹn. Ṣé wọ́n rí i pé bàbá mùdírù òun Ọlọ́run bá rán sásìkò yìí? Àwọn afá máa ń kọ́ ìka, wọ́n ní máa ń kọ́ sàmọ́ lámú yàrá òbí má yàrá àrà òmá ẹ̀dùnú ilé yìí mọ́.
Ma yanaha.
Ṣé rí bàbá mùdírù Markaz, ìwòye mi lára wọn ni wípé asiru kata tí ó ti lò kọjá kẹtọ́ bí àwà yìí àti gbogbo àwọn àtàlọ́ yìí lọ́wọ́ yìí, wọ́n ń pè ní asiru zahabi lọ́dọ̀ àwọn àlùfáà.
Hayyakumullah.
Ní asiru zahabi, òun lásìkò tí gbogbo àwọn àlùfáà ńláńlá yọ táwọn tẹ́lẹ̀ mi ò tó máa yẹ lónìí. Àsìkò gba àwọn àyè màmí ẹ̀ Imam Maliki, Imam Shafi, Abu Hanifa, Ahmad bin Hanbal, àsìkò gbà yẹn ní, àsìkò gbà yẹn ní àwọn Suyuti jáde, àsìkò gbà yẹn ní àwọn gbogbo àwọn ńláńláńlá nínú mímọ́. Ibn Tabari àsìkò gbà yẹn ní, Fakhruddin Razi àsìkò gbà yẹn ní, àtàwọn tí wọ́n pàtẹ́lé wọn àsìkò gbà yẹn ni wọ́n lò. Mo wá rí wípé nínú àwọn tí wọ́n fẹ́ lò àsìkò yẹn, Ọlọ́run wá mú kan dúró nu wọn kó wò ní wá.
Allah.
Mọ́nà.
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم يتلو عليهم آياته.
Tábà ń dákọ̀ Imam Shafi, tá ń dákọ̀ Maliki, tá ń dákọ̀ Abu Hanifa àtàwọn yòókù. Tá a bá wá dẹ́ bí wọ́n ti tóbi tó, tá a bá dẹ́ tóbi wọn mọ̀, Ọlọ́run wá dá ẹnìkan dúró tí yóò fún wa ní true cup lọ bí wọ́n ti tóbi tó, òun náà ní bàbá Mudiru Markaz lónìí.
يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
Irú ìlàkàyè àwọn tàná yẹn tìjẹ́ ẹ̀ta yẹn, irú mímọ́ tiwọn tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n bá ọ̀nà àtò ní àtọ́lámú náà ni Mudiru Markaz ń sọ nísìnyí o.
Allah.
Ẹ wá jáde lọ́wọ́ wa, àfa àbòdó kàtó ní pèpè pé àwọn onímọ̀ ló tọ́, àmọ́ wọn àfa àwọn ló lè stand out tí ó wàá jọ ìmọ̀ tí ó sì balance bí Mudiru Markaz.
Àìmọye ọ̀rọ̀ tí wọ́n sọ tó yẹ kó náà padà balance ó kálukú. Sèbá àwọn náà tún iná àtẹnà fún ilẹ̀ fi tútù mọ́.
حياكم الله.
Àyẹ̀bẹ̀kọ́ sèbá àwọn ni wọ́n sọ̀rọ̀ màfúhùmù hijab fún wa tàbí gbọ́ yé níjọ́ tí ò tí sọ̀kalẹ̀ torí pé wàá kéré ńlá káyì sásìkò tọ̀hún ọkọ̀ dààmú ara ń kálukú nígbà tó wá dààmú ara tó pápá ẹ padà farabalẹ̀ ló fi jásí pé Mudirul Markaz wọ́n ń jẹ́ àfa àgbà nínú ọgbà Markaz, àmọ́ àfa ògbà yé ni wọ́n. Ẹni bá wá rí wípé treasure Islam ni yóò ka Mudiru kún àfa rẹ̀. Àdàbí nìyọ́ ni Mudiru làfa rẹ̀, Markazi nìyọ́ ni Mudiru àfa rẹ̀ ni è, Zumura nìyọ́ ni Mudiru àfa rẹ̀ ni, kódà o ṣe Zumura o sàdàbí Mudiru àfa rẹ̀ ni è.
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
Gbogbo ẹni tí bá ń jẹ́ àfa lásìkò yìí tí sì ń lo ìjẹ́ àfa rẹ̀ tí ó bá ka Mudiru Markaz kún àfa, á ó tọ̀ ń sàbòsí. Wàláhì alábòsí ló ń tọ̀. Torí pé gbogbo nǹkan ká àkànká kalẹ̀ náà ni àkànká àgbọ́yé tiwa láfi ń tú gbogbo nǹkan. Àmọ́ àgbọ́yé tó jìnnà tó ṣe déédéé ìtumọ̀ táwọn tí wọ́n kọ tíra tàná tí wọ́n gbà lérò Mudiru yóò tún fún wa. Ló fi já sí wípé látara bẹ́ẹ̀ ẹni bá gbà fún Mudirul Markaz lásìkò yìí ó ń tọ̀ wọn ò ní sọnù bí mímọ́ ọ̀kanu. Pàtó nínú ọ̀rọ̀ náà tí ó jẹ́ ìkìlọ̀ lára afáwọn Abdulwasi àti gbogbo àwọn ọmọ kéwù. Òun ni wípé bọ́lá ti gbé wọn kalẹ̀ tó tá a gbà fún wọn tó, ẹ jẹ́ ká ní tí wọ́n pè ní istikọ́mà. Mudirul Markaz sọ fún kálukú kí wọ́n gbàgbé ilé àfa wọn o. Kó ní kálukú bá a ti rí pé àwọn àlàfà wa tá a gbé wọn síwájú wa tí gbogbo ayé sì gbọ́dọ̀ gbà. Mudiru wa sọ fún ọ pé kó gbàgbé àfa rẹ nípìnlẹ̀. Bàbá Sheikh Abdulwasi àárín lónìí nínú àwọn ọmọ kéwù Shamsuddin tó ṣe wípé àti ìdádì rẹ̀ àti sánáwì rẹ̀ Shamsuddin ni. Lónìí ọ̀tàkùnlé àfa wa. Àwa ń sọ fọlọ́n wípé bó ti takolé àfa wa kò dùn wá, àwọn ọlọ́wọ́ yọ sọ ẹni tó ti rán kan.
وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا.
Torí pé Mọ̀lánà Sheikh Jirjis wọn ò ṣàbòsí, wọn ò sì jẹ́wọ́n gbèsè. Wọ́n sì lọ́wọ́ tí wọ́n fi kú ní ẹ̀. Bọ́lá máa fẹ́ sàrò Sheikh Jirjisu yóò fi àwọn ọmọ kéwúkẹ́ wọn ní ẹ̀.
لأسقيناهم ماء غدقا.
Bí Sheikh Jirjis tí wọ́n tó nínú ayé tí wọ́n tóbi tó kọ́ ọ́rọ́ ma kéwú kàlásìkò yìí kó má rí nàrí wọn. Kò ní wọ́n ọmọ kéwú tó àwọn bá ń sọ èyí ní sépè àmọ́ kéwú lò ní wúlò. Ó kéwú Shamsuddin, ó jòkó kíláàsì láyé máa yọ ọdún. Ó ṣe ìdádí mbẹ, ó ṣe sánáwì mbẹ. Àwọn ń sọ lẹ́nu rẹ pé àwọn kan lè ṣe ṣáádà ìsámú mbẹ nìkan ni àjòkó kíláàsì ó ní kéwú rẹ lò.
وأن لو استقاموا على الطريقة لأسقيناكم ماء غدقا.
Kọ́dà fún àwọn àgbà Mọ̀lánà Sheikh Daoud Abdulmajid afanla ẹlẹ́hà.
أدام الله حياته.
Wọn ò jẹun gbé, wọn ò sì jẹun gbé. Gbogbo àwọn àlùfáà tí wọ́n níwọ̀ lọ́dọ̀ wọn ni wọ́n ń fún wọn níwọ̀ wọn.
وأن لو استقاموا على الطريقة لأسقيناكم ماء غدقا.
Bẹ́ẹ̀ bá rí bàbá Mọ̀lánà Sheikh Daoud, bẹ́ẹ̀ bá rí wọn ní Markaz, ẹ̀ tún bá wọn Shamsuddin. Wọ́n ń fún gbogbo àyè tí wọ́n ti ṣe rire, wọ́n ń fún níwọ̀ wọn ni. Èyí wá sí ìwọ́n tó kéré dọ̀wọ́ tó ń dìnnà ìwà. Ṣé Shamsuddin kéré tí ni? Ṣé Mọ̀lánà Sheikh Jirjis ló wá kéré tó bá wọn? Àbí wọn ò ṣe gbìyànjú? Bàbá wa ń sọ̀rọ̀ àwọn tí wọ́n lò jẹ́ ẹ̀ta lánàá nílọrin. Àgbà fáàní Sheikh Jirjisu.
وأن لو استقاموا على الطريقة لأسقيناكم ماء غدقا.
Abdulwasiu wá sí mi fún yín ni pé ẹ má gbàgbé àfara. Ó dùn ẹ̀yin tó lọ́wọ́ bá fọ̀rọ̀ sílẹ̀ nu tẹ́ ń jẹ́ àlàálí Shamsuddin, tẹ́ ké ó nínú ẹ̀, tẹ́ gba ìmọ̀ níbẹ̀, tẹ́ ṣe eré níbẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ lu eré yín, ẹ má gbàgbé olóore yín. Àwọn tí rí tán àti gẹ́ni lábẹ́ ìrúlẹ́rí kí lóò ní kẹ́mẹ́ bá mi lọ ní sì ti ń gbà lẹ́sìn lẹ́yìn tẹ́mi ti gẹ́ni ẹ̀rí báyìí mi ti ń dá sí ni. Bí wọn náà bá ṣe bí ti ń ṣe bí tí ẹ ló sì máa dànù.
ألو استقاموا على طريقة لأسقيناكم ماء غدقا وألو استقاموا على طريقة لأسقيناكم ماء غدقا.
Wọ́n sí ẹ bá gbé àfààní pamọ́ wò. Òun lọ́nà ṣẹ́kù jù jísọ̀ ṣe wọn ò ṣe é gbé pamọ́, ẹ fi wọ́n hàn ọgbà yín pàfà yín ni wọ́n.
وألو استقاموا.
Gbogbo àwọn tọ́lọ̀ wọn fọ̀rọ̀ sílẹ̀ lọ tá à ń jẹ́ ọmọ aláàlí Shamsuddin, ẹ jẹ́ àfihàn ayé pé Shamsuddin ni wá.
وألو استقاموا.
Bàbá fi hàn ayé báwọn ń kálukú ti gbé tiẹ̀ lérí tí wọ́n rù tiwọn lérí, ìrírù tí wọ́n rù lérí lé fi ń wu kálukú.
وألو استقاموا.
Bẹ́ẹ̀ni kò sì gbé tiẹ̀, ẹnì kò ní bá gbé wọn ni kò gbẹ́rù rẹ ẹrù tiẹ̀ ní ẹ̀.
وألو استقاموا على طريقة لأسقيناكم ماء غدقا.
Wọ́n wá sí mi náà nìyẹn, ẹ dákun torí Ọlọ́run, ó gba ata ajá àlàyé Shamsuddin. Ó dọ̀rọ̀ yẹn fún wa ká máa ṣàdúrà fún bàbá àwọn ojoojúmọ́. Bàbá ń ṣàdúrà fún wọn, bàbá bẹ́ẹ̀ ṣe wá sí ká sì máa rántí wọn. Ìmáa sọ̀rọ̀ wọn fún gbogbo ayé ayé. Ẹ̀yin lẹ́wọ̀ ànáùnsì bá fa ìtì tóbi tó, ẹnìkan ò ní bá yín ànáùnsì bẹ́ẹ̀ tẹ nìkan bá gbé nǹkan yín lílẹ̀, kò sí tó kù mọ́ ará àtọ́nba yín tẹ́mọ́lẹ̀ ní subhana rabbika.
رب العزة عما يصفون، سلام على المرسلين.